أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي خلق الإنسان وجعله قادرا على أن يفكر وينتج ويبتكر ويطور. والصلاة والسلام على أشرف المرسلين المبعوث رحمة للعالمين، صلوات الله وسلامه عليه وعلى آله وأصحابه ومن تبعه بإحسان إلى يوم الدين. Ìfẹ́ pẹ́ lérí prógámù yìí rárá, mo kàn sáré bọ́ sẹ́gbẹ́ kan níbi tí mo wà ní kí n sáré ṣe prógámù yìí. Àmọ́ mo fẹ́ yán àwọn nǹkan kan nínú prógámù yìí, pàápàá jùlọ fún Yẹ́límà yìí, ọmọ òfò, ọmọ àdánù, ọmọ àbí ìpabẹ́, ọmọ àjíìrí lọ lè sùn, ọmọ tíyá àti bàbá tí wọ́n sọ́ọ̀tì bíbí ọmọ látara pé wọ́n bírú rẹ̀ sáyé. Mo sì rí fídíò rẹ̀ tó ṣe ń jẹta alẹ́ àná lèmi tó rí, wàlọ́hì alẹ́ àná mo tó rí fídíò. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti ń rò yí pé prógámù tí mo ṣe láàárọ̀ àná yí pé bóyá sí fídíò rẹ̀ tí mo rí mo fi ṣe, kì í sì sóhun bí tí wù kó mọ. Àmọ́ mo fẹ́ yán àwọn nǹkan kan nínú àwọn ọ̀rọ̀ rẹ̀. Àkọ́kọ́ nínú tí ó rìkwẹ́sì fún, ó ní wípé èmi pera mi lọ́mọ kí o Mudirul Markaz àfisọ Allah wàrà. Ó ní kí n mú fídíò bíi tí Mudiru ti dúró tó ti ń kọ́ mi, ó ní kí n mú jáde. Mo wá rí i pé ọmọ yìí ponú, ó ponú gan, ó ponú gan. Tó bá jásí pé kò ponú ni, tó bá mọ tí wọ́n ń pè ní mímọ̀ ni, kò ṣẹ̀ṣẹ̀ dìgbà téèyàn bá dó wájú yàn báyìí kó tó máa jọ ọmọ kéwé, àti pé àtiwọ́ àti gbogbo àwọn àfáà rẹ̀ ọmọ kéwé Mudirul Markaz nìyí. Ọlọ́run kò fọ̀run kẹ́ Professor Thakofi, Professor Asheikh Abdulsalam Uthman Athakofi, Ọlọ́run kò sàlékún kẹ́ fún wọn. Nígbà tá a fi wà ní University of Ìlọrin, wọ́n wà wájú wájọ́ kan, wọ́n wá ń sọ̀rọ̀ Sheikh Adam rahimahullah níjọ́ náà, wọ́n ní àáfàá gbogbo ayé bí Professor Sakofi ti sọnù. Àwọn tí wọ́n jẹ́ méjì méjì ní Jamia lọ́dún náà ní 2007, wọ́n máa ṣẹ̀yídá ọ̀rọ̀ tí ń sọ yìí. Wọ́n ní tí Sheikh Adam yìí bá ṣe àáfàá rẹ̀ mubashara, tó o bá ní tìrọ́fù tọ́sí jẹ́ ẹni tó bẹ̀rù Ọlọ́run, ó gbà yìí pé Sheikh Adam àáfàá rẹ̀ ni antori kìgẹ́rù mubashara. Wọ́n ní gbogbo àwọn yìí, wọ́n lọ́ọ́ mọ kí o Sheikh Adam ni àwọn kìí sì sọ̀rọ̀ mùjámálà. Wọ́n lè yóò máa jẹ́ ọmọ kéwú fàáfà àǹtọ̀ríkì wípé èèyàn katira rẹ̀, èèyàn máa jẹ́ ọmọ kéwú fún àfà àǹtọ̀ríkì wípé nínú ẹni tẹ́ ń tọ̀hún kọ́ èé ń tọ̀hún kọ́ wọ̀ náà. Èèyàn máa jẹ́ ọmọ kéwú fún àfà àǹtọ̀ríkì wípé tíra rẹ̀ tó kọ wọ́n fi kọ́ ọ ní kéwú. Wọ́n ní tá a bá wo gbogbo àwọn ọ̀nà yìí, ẹ gbà yìí pé gbogbo tí ń jẹ́lẹ̀ Yorùbá pátápátá ọmọ kéwú Sheikh Adam ni wọ́n. Gbogbo ń tọ́ bá wò ó rí kọjẹ́ àdàbíyà kúńtà àwọn màdíyà àwògẹ́ àwọn wàmà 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 wàmà, gbogbo ń tọ́ bá wò ó kọ́ rí kọjẹ́ ọmọ kọ́ ọmọ kéwú Sheikh Adam ni ọ. Bẹ́ẹ̀ náà wà ní Maulana Mudir al-Markaz, iza lam yu'allimna mubashara fa innama yu'allimuna ilmuhu, yu'allimuna ilmuhu wa muhadaratuhu. Ọmọ kéwú baba Lágége la wa. Mo sì sọ̀rọ̀ mi náà níjó ní pé insha Allah al-karim ana la azalu taliban lahu. So eléyìí ò ní mo ti yan fún ọ. Ẹlẹ́ẹ̀kejì, ó ní kí n mú prógámù kan tí Maulana Mudir Markaz tí wọ́n ti sọ lágbáwá rí, tí wọ́n wá bínú ń bẹ̀ tán sì rí lágbáwá sọ. Ya subhanallah, àìmọye jalasat, àìmọye Nadawat hadoratiha mudirul markas watakallama bilugati al-arabiyyati al-fusiha. Àìmọye ni mo pè ó yẹn fún ọ lẹ́yọ̀kan, yẹn fẹ́ yọ̀kan.
ثم قد أتيت بحديث دجال، ساء كثير من الناس إلى فهم هذا الحديث لأنهم لم يفهموها عن طريق المجاز كما تقول. ينتظر الناس إلى أن الدجال يأتي.
Network, network. Sọrí àkọ́kọ́ ni wípé fíkírà tí Mọ̀lánà Mudirul Markaz tí wọ́n ń ṣe ìbùdáwò rẹ̀ níbi ọ̀rọ̀ wọn tí wọ́n ń sọ yìí, ẹ̀mí rí ò gbé, ẹ̀mí àwọn àfáà rí ò gbé bí tí wù kó mọ. Wọ́n sọ̀rọ̀ lérí ẹni tí wọ́n ń pè ní adajal. Kẹ́límà dajal, kí ni wọ́n ń pè bẹ́ẹ̀? Alikẹ́dìbò, alikẹ́dìbò, irọ́ ẹni wọ́n ń pè ní adajalu. Tán bá pè èèyàn ní dajalu, ìtumọ̀ rẹ̀ ní alikadaabu. Ẹni tí Mọ̀lánà Mudirul Markaz tí wọ́n yanjú nù, wọ́n wá yanjú rẹ̀ bil arabiyyatil fusiha.
صاحب العين الواحدة وهو أعور ويدعو الله نفسه ويقول: من آمن به يدخل في رحمته ومن
Ah, Allah.
أعرضه أو خالفه يدخل
Nẹ́tíwọ́ọ̀kì ni o, ẹnu jẹ́ wa dáa dúró fún ọba wọn. Àmọ́ bàbá rẹ̀ ni tó ní làákàyè tó sì gbọ́n dáadáa, tó bá ti rí díẹ̀.
يدخل في جهنم. ولكن كلنا ننتظر أن يأتي الدجال في آخر الزمان بعين واحدة، ولكن لا، هذا مستحيل. فالاستحالة في ذلك أن الرسول صلى الله عليه وسلم لابد من أن نؤمن المجاز في هذا الصدد. ما هو المجاز؟ لقد طلع الآن، جاء الدجال ويعيش بيننا وآمنا به، آمنا به من آمن وكفر به من كفر، ويدعو إلى جنته ويصيب الناس بالمرض بأمراض. اسألوني من هذا الدجال.
Ẹ dákun, ẹ má bá ń tẹ lọ́fà ńlá ẹ̀kẹ́sì, má bá ń ṣe ẹ̀ prógámù yẹ, dákun torí tọ́lọ́. Lábáwá Mọ̀lánà Mudirul Markaz tọ́ lọ fẹ́ gbọ́ ni o.
انظر إلى الوراء.
Wọ́n ń sọ̀rọ̀ dajal. Dajal tá nábì sọ fún wa ipe dajal yá ti fi ákhírí zaman. Ọ̀rọ̀ dajalu ni wọ́n ń sọ. Sọmọ káyìn ń retí dajalu títí dì sìn, ẹ̀ ń sọ pé tí di anabi ó sì ní parọ́. Innahu la yantiqu anil hawa in huwa illa wahyun yuha. Anabi ò ní parọ́. Ọtún wá gbẹ̀yìn ayé mi kí yàtọ̀ sí ìta wà ń bẹ̀ yìí. Mọ̀lánà Mudir Markaz wọ́n jẹ́ yí ọ, ìgbẹ̀yìn ayé la wà yìí. Dàjálì tá ànábì sì sọ pé ń bọ̀, dàjálù yẹn ti dé. Innahu ya'ishu baynana, ń sẹ̀mí láàrin wa ni. Wàláwù àìnú wáìdà, ojú ẹyọ kan ló sì ní. Wọ́n ní yad'u nnasa ila jannatihi, yóò máa pè àwọn èèyàn sójú sínú àlìjánà tiẹ̀. Sotiye kí lálìjánà tiẹ̀? Ó ní àwọn rọ̀fàyàtul aish tí gbogbo ayé ń ṣe ìgbà ìgbádùn pẹ̀lú ẹ̀ lónìí. Sotiye bákan náà, wàyùsíbù nasa, yàní wàyúdìkìlù náírà, wàyúdìkìlù nasa fi náàrìhì. Kí ni náàrù rẹ̀?
Ó ní alẹ́ amúrọ́d, àwọn àárẹ̀ tí ń kan kálukú, tó já sí pé tẹ́ ẹ bá wá wádìí ọ̀pọ̀lọpọ̀ àárẹ̀ ń tẹ́ ẹ bá wádìí ẹ̀ lọ lónìí, àwọn wo ni wọ́n ń fan sáyé? Dàjálì tá nàbì ń sọ náà ni. Mọ̀lánà Mùdírù wa Márkàsì wa ń sọ yìí pé ǹjẹ́ ẹ tiẹ̀ fẹ́ béèrè lọ́dọ̀ mi, ta ni dàjálù náà tó ṣe pé ashara ilayhi rasuluna Muhammad annahu yati fi akhiri zaman, ipe ń bọ̀ nígbẹ̀yìn ayé? Mọ̀lánà Mudir Markazi ni dàjálù tá nàbì ń sọ lásìkò wa tá wà mẹ́ yìí, Amẹ́ríkà ni. Gbogbo ń tà ń sọ yìí pátápátá, Mudiru sọ bil arabiyyatil fusiha, lárúbáwá àwọn ìsọ. Mudiru tẹ ní ògbọ́ lárúbáwá. Mudiru tó ṣe pé tí bá ń sọ lárúbáwá, bàbá rí ò lè gbọ́n tí ń wí. Mudiru tó ṣe pé tí bá ń sọ lárúbáwá, ìyá rí ò lè gbọ́n tí ń wí. Mo fa Al-Qur'anil Azim mo fi búra, ẹyọ kan ni o, kékeré ni o, ó wá pọ̀ bẹ́ẹ̀, ó wá pọ̀ bẹ́ẹ̀ nínú tó já sí pé kọ́dí láà yasa'unil waqtu àni anṣọ́rahu bẹ́lẹ̀ yóò ti mánu, torí gbogbo ayé mọ̀ tẹ́lẹ̀, àràbù ilẹ̀ ibu yín tẹ̀ máa bu. Ẹ wo bí ẹ ṣe fi àṣírí àìmọ̀kan yín hàn sáyé. Ìwọ yẹ́lìmọ̀ yín oníyàwó mẹ́ta, Akimu Kutubi àti gbogbo àwọn tán rí bí yín bẹ́ẹ̀, lérí pé ẹ sọ yí pé mistake ń bẹ níbi ọ̀rọ̀ Mudiru. Àní tẹ́ ẹ bá béèrè ọ̀rọ̀ mímọ́, ọmọ Mọ́ríkàsì ó jáde sí yín pé màá ń bẹ. Ẹ wo bí ẹ ṣe fà ìmọ̀kan yín hàn sáyé lérí àwọn kẹlmat tó wá nínú tàbírù Mudir, Musaijon àṣìyá àti ani àsífà. Ẹ wo bẹ́ẹ̀ ti bà yí ara yín jẹ́. Oníyàwó mẹ́ta wá bóde, ó wá gbé bọ́ọ̀dù jáde, ó mú tíra kan jáde, ó pè ní tẹ̀sírátù lùgàwíyà. Mo wò pé ẹ̀rí wéèrè, ìwọ lọ́ọ̀yà sára lóga. Ìyàwó mẹ́ta, ó kọ tẹ̀sírátù lùgàwíyà fáwọn òpònú bíi tiẹ̀. Ìtún wá ń ṣe fáàrí, ó dákọ lé kéwú tó ti kéwù, bóun sì ṣe ké ń bẹ́ẹ̀ ni. Ọ mọ̀ pé bó ti yé wọn mọ́ nílé kéwú tó ti ké ni wọ́n ṣe kọ́ ọ́n. Dèdè bí wọ́n ti mọ̀ ọ́n mọ́ nílé kéwú yín ni wọ́n kọ́ ọ́n. Ọ wá mọ̀ kọjá bẹ́ẹ̀dì sìn, ọ mọ̀ kọjá bẹ́ẹ̀dì sìn. Wọn ò kọ́ nílé kéwú yín pé júmùlà kan bẹ tán pè ní júmùlà mọ̀tẹ́rídọ̀, wọn ò kọ́ bẹ́ẹ̀. Àbí kọ́ pè ní júmùlà yín ti rọ̀díyà, wọn ò kọ́ bẹ́ẹ̀. Ya subhanallah. Àní tẹ́ ẹ bá béèrè mímọ́, àwo sọ tí ń jẹ́ mà fún yín. Ìmọ̀ kẹ́ ń gbé kì í. Èyí tí kan wá ń bá yẹn nú jí ò tayọ wípé kó wá já sí pé irú yín yìí lẹ́lẹ́ǹsẹ̀ dìfáwò fún súnà. Kí lẹ fẹ́ fi dáàbò bo súnà náà? Kí lẹ fi dáàbò bo? Tudafi'una ani súnà bil jahali. Ẹ ń fi òdo, ẹ ń fa ìmọ̀ kan, ẹ fi ń dáàbò bo súnà. Àbírú ayé wo lẹ wá yìí? Irú ayé wo ni? Mo wá rí ìyàwó mẹ́ta, ó wá búra, ó búra, ó ní lérí tẹ́wọ̀n sọ yìí, bí wọ́n bá fún òun ní ẹ́fídẹ́ǹsì lérí ẹ̀, òun ó gbà, òun ó sì jáde lérí ẹ̀ póun gbà. Ẹ́fídẹ́ǹsì ti wá mẹ́ni àmùkínẹ́tẹ̀ múta àdìdà láwọn ẹ́fídẹ́ǹsì tó lè kó dànù. Ìmọ̀ bá ń ṣe rẹ̀. Àwọn ẹ́fídẹ́ǹsì tó lè kó dànù tí pa àwọn àfáà rẹ̀ tí ò ká àti kó dànù. Àfi táwọn náà bá fẹ́ ṣàfihàn òdo wọn. Wá jáde kó wá takò àwọn ẹ́fídẹ́ǹsì. Tó o bá ti wá rí takò, jáde kó sọ fáyé pé a ìwọ lọ ṣe mistake o. Dèdè bímọ rẹ ṣe mọ ni lọ fi sọ̀rọ̀. Gbogbo kẹlímàt almawjuda fi tabiri Maulana Mudir al-Markaz, kò sí ìkankan nínú rẹ̀ tí láì fi bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ pé mo wí lánàá, mo sì wí bẹ́ẹ̀ níjẹta, wallahi làásì.
Gbogbo kẹ́lìmà mẹ́tẹ̀ẹ̀ta tó ń yàwó mẹ́ta sákù, mùsàájọ́, àṣìyá àti ani àsífàù, ìkan tí mistake ń bẹ ń bẹ ò sí. Wàlọ́hì azim, tí èyí sì ṣe ti rọ ọ̀rọ̀ mímọ̀ ni. Sẹ́rí tọ́rọ̀ bá ti débi ìmọ̀, ẹ má bá wọ ọmọ mọ́ríkàsì fà á àbáyé yín jẹ́. Ana yani ra'aytukum dahiman tugirikuna anfusakum fi barin laysa lakum fi sa'ilihi masbahun. Èyí máa rí tó yẹ pé inú odò tí ipa yín ò ká ti wẹ̀ létí rẹ̀, ilẹ̀ fẹ́ máa ríra yín bọ̀ níbi ọ̀rọ̀ mímọ́. Orin tèmi máa ka yín tàn ká fún ọ nísìn, wa nunkiru in shi'na ala nnasi qawlahum wala yunkiruna al-qawla inna naqulu. Bọ́rọ̀ mímọ́ bí ọ̀rọ̀ má ti rí nu, so bẹ́ẹ̀ yóò ti máa nù. Bákan náà, yẹ́lmà yín nínú fídíò rẹ tí mo ní mo rí lánàá, ọlọ́sọ́nbẹ̀ yìí pé àìmọye challenges èlèmí máa ń fún yín, pàápàá jùlọ ìwọ ọ sì máa accept ẹ, èmi máa dabarú ẹ. Kò tí ì sí challenges mi ẹyọ kan tó accept, kò tí ì sí challenges mi ẹyọ kan tó accept, kò sí ọ accept ẹ, ipa rí ò ká. Èyí tí mo fún ọgbẹ̀yìn jò ní ọlọ́lẹ̀ gbé tíra kan jáde, ọ ní lọ́ọ́ fi yanjú ẹ̀. Mo ní ọ̀rí ọ̀rọ̀ pònú, tíra lọ́ọ́ gbé jáde tó máa fi ṣe tàlílù bàlágí fún mi. Ó ní túmọ̀ tí ń sọ fún ọ pé mariala rẹ ò tí kọjá mariala tàṣílì títí dì sìn, títí dì sìn. Mariala rẹ kì í kọjá mariala tàṣílì títí dì sìn. Ọ gbé tíra jáde, ọ sì báyìí ńlọ́mọ fi ṣe tàlílù bàlágí tèmi fún ọ. Ọ sì ọmọ pẹ̀lú àrẹ lé mímọ́, kò tí ì sí challenges tí mo fún ọ tó accept tó sì sí. Sọmọ ntọ́ ọdọ́gbọ́n abẹ́ ntọ́ ọdọ́gbọ́n kọ sí oníkẹ́mi máa kájú sí àmọ̀ fún wọ ọ rí pé wéèrè ni ọ. Inú mo fi sọ fún ọ pé ọmọ àpèjúwe ntọ́ sọ ọmọ bó ti rí ni. Bí ìgbà tí èmi tí n bá pe bàbá rẹ tí n bá sọ fún yín pé ó yá kásẹ́ bí ọmọ pé tùmọ̀ rẹ̀ nu, kí n máa wá ka àwọn yàní àsúwárù tiwal nínú jísì àmọ́, èyí ò ní ó indicate pé mo mọ kéwú, eré ẹ̀ ti dàrú. Àti pé pàápàá irọ́ tẹ̀ ń pa fúnra yín, àtẹ̀yí tí ń pera rẹ̀ láfíìsù nu yẹn ìyàwó mẹ́ta tó láfíìsù lòun tó fẹ́ ka nǹkan kánú kùránì tó ní kọ́ mọ̀ kán mọ̀ bá ń gbé kùránì. Ó yà sáré bá gbé kùránì, mo jẹ́ wo kíní kan bẹ́ẹ̀ ṣe bá fíìsù lọ pé rẹ̀ alẹ́ ń tara yín ni. Mo jó yé yín pé àkọ́kọ́ skáàmù tẹ́yìn sálàfí kọ́ gbé wọlé Yorùbá wà láì tàfíìsù ni, skáàmù ni tàfíìsù na scam. Mo fi Ọlọ́run tó dáa mo fi búra, scam ni, scam ni. Tó tí ò bá rí bẹ́ẹ̀ ni ṣebí máa ṣe fáàrí pé áfíìsù lòun ó fẹ́ sọ nǹkan kan nu kùránì, ó bá yẹ bó tiẹ̀ ti gbà yẹ bó ṣe kó kọ́ mọ́, ó yá bá ń gbé kùránì kan bẹ́ẹ̀, ó sáré sí, ó sáré wò áfíìsù, áfíìsù wèrè. Ẹ má tanra yín, ẹ má lè múra sí kéwú. So eléyìí òun báwọn sọ wá rí yẹlmọ̀ yìí, èyí tèmi wá sọ fún ọgbẹ̀yìn yìí, ọ ti fẹ́ yí síbòmí, má wàá yí síbòmí, toró wù mí kí n ba ayé rẹ jẹ́ lórí social media yìí. Ó wù mí kí n ba ayé rẹ jẹ́, ó wù mí kí n fi ẹ̀sìn rẹ kí n fi hàn sí gbogbo ayé lórí social media. Ìpè ìdí àwọn tí ò sí lọ́dọ̀ rẹ lọ ń ṣe, má yí síbòmí. Sọ pé bọ̀ tí ń sọ nísìn, ọ̀ ń sọ bí ìgbà tó yẹ pé ká sí dìbéètì ló ń sọ. Èmi ò bọ́ sọ̀rọ̀ dìbéètì, torí pé irú dìbéètì tẹ́ ẹ fẹ́ ṣe wọn, èmi ò ní sí online debate ìní sí physical debate ẹni mo request fún. Ata la yẹsìlẹ̀mọ̀ adùnà akhar, tẹ́nìkan ò fi ní bu ẹnìkan sí nínú wa, physical debate tó jáde pé yashahadu unnas wayusha idunana, Àmọ́ èyí tí mo wá tí challenge lòun mọ́ wàá dàrú, jẹ́ ń kílíà rẹ̀ kí gbogbo ayé understand ẹ̀ nísìn torọ́ ń tàjà hálà, jẹ́ ń kílíà rẹ̀ dáadáa. Challenge lélẹ́yìí, ìwọ lọ sí pílẹ̀ rẹ̀. Ọ ní gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé Mudiru Markaz, wọn lè sọ lábẹ́ àṣẹjú 5 nítorí wínú. Mo wá ní èmi ó sọ lárúbáwá wákàtí kan tí ì ní fi nǹkan kan là á. Wá fún mi ní topic lọ́wọ́ rẹ̀ kí n fi ṣe program, kó wá já sí pé eré topic yìí nìkan ní sọ̀rọ̀ lélẹ́rí, lárúbáwá nìkan ní sì fi sọ. Kìí ṣe pé wọ́n gbé mi sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n gbé ọ sẹ́gbẹ̀ẹ́ kan kọ́ rárá. Dèdè bíi ti ń ṣe program yìí bíi ti ṣe nù sotiye. Èmi náà wàá fún ọ ní topic, ìwọ náà wàá ṣe program lérí ẹ̀ lódìdí wákàtí kan, lárúbáwá nìkan ló sì fi ṣe. Ó yẹ kọ́rọ̀ yìí kílíà náà, ó yẹ kó kílíà lọ. Ọ wí àwọn kéde kan, ọ̀n ṣe bí àwọn ọ̀n ṣe tàdídù, èmi lọ́mọ ṣe tàdídù fún níbi ọ̀rọ̀ mímọ́. Kéde kan àwọn lárúbá tó sì sọ kò gbọ́dọ̀ jẹ́ lárúbá Yorùbá. Lárúbá òun náà pé lárúbá Yorùbá gan. Mo gbọ́ tó sọ lárúbá kan yìí pé làtẹ́dìrẹ́bù làtẹ́rìkàb má lù má go, irú lárúbá wà lẹ́nu èmi irú lárúbá wà làtẹ́rìkàb má lu má gún. Sọrí lábá yìí tó sọ náà, ìsìlà àtò àwọn kan ni, àwọn alámọ̀lì nínú àwọn ìsìlà àtò wọn ni. Sọ̀rọ̀ mi èyí náà sì tún níbi tó wọ̀ lọ́dọ̀ àwọn ẹni adab kí wò yí ọ débẹ̀ ni. Ká tó wá wípé irú lárúbáwá bá ń kọ́ ba lẹ́nu tèmi láíláí. Bẹ́ẹ̀ mi bá wá sọ lárúbáwá Yorùbá, ìwọ sọ lárúbáwá Haúsá. Falẹ́dì nuridu anu láìdọ̀ fi arabiyatina alqudra wal istitaha ala takallumi bilugal arabiyya. Ìtàfẹ́ láàdọ̀nù sọ̀rọ̀ mi, gbogbo topic tó bá wù ọ́ fún mi, kódà kó jẹ́ àwọn ọ̀rọ̀ wá fídọ̀ tó sọ náà, torí ọ̀rọ̀ yìí pé gbogbo orú àwọn nǹkan yẹn ọ lè fi ṣe ìhàn ìjásùn fún mi. Kálá, gbogbo tó bá wù ọ́ nínú topic ẹnì kan fún mi, èyí sọ̀rọ̀ lérí ẹ̀ ní wákàtí kan, kò ní dí yóò lé ní, kò ní dí yóò lé ní. Wala umasiju kalami bilugatin maliya insha Allah al-karim. Ìní masájọ́ ọ̀rọ̀ mi pẹ̀lú èdè mi lẹ́yìn èdè Lárúbáwá. Ìwọ̀n parí tèmi gbára èjù tiẹ̀ náà sí ọ wà wí fáyé. And again, gbogbo èyí tó wá sọ yìí pé Lárúbáwá tí n bá wá sọ, ẹ wàá kọ́wọ́ bọ̀, ẹ máa wá mú jáde, ọtí rí mi understand. Sọ wá rí gbogbo tèmi wá sọ látòkè délẹ̀, ọ wàá máa wá kọ́wọ́ bọ̀ báyìí, ọ máa wá fà jáde. Èmi ò wá jòkó ti tẹ̀, ẹ wàá fa, ẹ wàá fi ọ hàn sáyé báyìí pé ẹ wo olùmọ̀ yín, ẹ̀yin agíbí ìyáwó tẹ́ntẹ̀lé yẹn mọ̀ yín, ẹ wo olùmọ̀ yín, èyí fà ọ́ bó tó jáde báyìí, ẹ wàá fi ọ hàn sáyé. Ẹ tí mo ní ọjà àjọṣe nù, má dàrú, má dàrú, má sì dànù, má sì gọ, má gọ. Kìí ṣe pé wọ́n gbé ọ wá tájọ wà lérí kínní lérí screen lẹ́ẹ̀kan náà. Èyí nǹkan o, dédé bíi ti ṣe prógámù yìí, bíi ti ṣe tèmi látòkèdè lẹ́nu sọ́ńtẹ̀lé mi, nǹkan kan ò ní disturb mi, ẹnìkan ò ní dá mi lákẹ́, ẹnìkan ò ní dá mi dúró tí fi yanjú gbogbo ọ̀rọ̀ mi. Dédé bẹ́ẹ̀ ni wọ́n náà wá ṣe tiẹ̀ látòkèdélẹ̀. Sọ̀rọ̀ mi sọ̀rọ̀ pé mi ò sọ pé kíní kan kọ́ sì má sọ lábàá kíní sọ ọ́. Tèmi bá wá parí tèmi tí wọ́n parí tiẹ̀, ha, àwọn tí ń bẹ níbi tiẹ̀ ń, èmi ò wá fà jáde fáyé, ìwọ náà wàá fa àwọn tí ń bẹ níbi tèmi o, ọ wàá fà jáde sáyé, ọ tún wá jẹ́ káyé mọ bí ìmọ̀ rẹ̀ ṣe tún mọ̀. So èyí tí mo fẹ́ sọ lérí eléyìí ọ̀nà nù. Èyí tí mo fẹ́ fi parí prógrámù yìí láàárọ̀ yìí, ó ní ọ̀rọ̀ pòfẹ́sọ̀ kan taari makitọ́n rẹ̀ lánàá. Ah, ya subhanallah, ya subhanallah.
Èmi ò mọ̀ pé lérí ibú pòfẹ́sọ̀ yẹn, èmi mọ̀ pé lérí burúkú ni wàá mọ́ ní àkámọ́ talẹ́ńtọ̀ ọ̀hún tí ó dàrú ẹjọ́ bẹ́ẹ̀ fún wa. Anu karimakum watuhinuna, anu karimakum watuhinunana, káwa máa pọ́n yín lé. Sẹ́ẹ̀mọ́ pé ń jẹ́ òní ta pàdé ilẹ̀ ń sọ fẹ́nìkan pé ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ sí ọmọ nfàlùtì òkọ́ làwọn pàdé wa lÓgbómọ̀ṣọ́, wọn pọ́n wa lé, wọ́n sì gbá wọn sàwó. Fa innahu la yukrimu illa al-karim. Ẹni tẹ́ ẹ bá rí tí ń pọ́n yàn lé láyé ayé, alápọ̀nlé èèyàn ni o. Ìwọ tí wọ́n bá wá pọ́nlé, ó yẹ kó maintain àpọ́nlé tí wọ́n ń fún ọ. Ẹ ya subhanallah, ìwọ ń pe mùdírù lólódò, ṣé bàbá rẹ mọ kéwú? Professor yẹn ní ń bá wí o. Àti pé wọ́n gẹ́gẹ́ ìwọ tó ṣe pé pìrìsẹ́ńtà ni ọ́, ó níbi tó lè wọ́n ọ̀rọ̀ mímọ́ tá a bá ń para wa lé ká mọ̀. Pìrìsẹ́ńtà ni ọ́, sọ̀háfì ni ọ́. Ìwọ tó dúró wájú àwọn ọmọ kọ̀ọ̀kan wọn lẹ́kọ̀ọ́ lásàmù àdìrà bó o lẹni tó jẹ́ pìrìsẹ́ńtà tó fẹ́ máa kọ́ra náà ara rẹ̀ pẹ̀lú ẹni tó jẹ́ lẹ́kítọ́rà. Ah, pòfẹ́sọ̀ yẹn ponú gan o, wàláì tàláì yẹn ponú gan. Èyí tó wá dùn mí jù nínú ọ̀rọ̀ ó ní ààyè ibi tí ẹ ti wá sọ̀rọ̀ òun, torí tí mo mọ̀ tó sì dá mi lójú ni pé ẹni tó pè yín wá sáàyè òun, inú rẹ̀ ò ní dùn sí tẹ̀sán. Ó dá mi lójú, ó dá mi lójú. Ẹni tó pè yín wá sáàyè òun, tó bá mọ̀ pé irú ń tẹ́ ẹ fẹ́ sọnù, kò ní fún yín lọ́rọ̀ sọ. Ẹ tó wá ń ṣe fáàrí pé Ìlọrin la wà yìí. Wá máa sọ lọrin wa. Ṣé o sì rò pé ó rọrùn kọ́ ọ máa wọnú Ìlọrin wa, kó wá jásí pé ntọ́ wàá ṣe ń bẹ̀ ni pé ọ̀wá bú Mùdírù? Ayé rẹ̀ ó bàjẹ́ o. Ayé rẹ̀ ó bàjẹ́ o. Ọ wọnú Ìlọrin wa, ọ wàá dénú Ìlọrin, ntọ́ wàá ṣe ní Ìlọrin ni pé Mùdírù lọ́ wàá bú. Ayé rẹ̀ ó bàjẹ́ o. Wàláhì làásìm, ayé rẹ̀ ó bàjẹ́ o. Ọtí máa wá ṣe ń tọ́ máa ṣe, ọtí máa ṣe pẹ́. Èyí tó ṣe yìí, eléyìí tó ṣe yìí ń lọ fi ṣubú. Èyí tó ṣe yìí ń lọ fi yẹ̀yẹ́. Èyí tó ṣe yìí ń lọ fi kàbùkù. Èyí tó ṣe yìí ńlọlọ́run ọba òfin ní jẹ́ kí ẹnu rẹ̀ tó ọ̀rọ̀ mọ́ láyé. Insha Allah al-karim. Èyí tó ṣe yìí, àṣẹlérí ibú pòfẹ́sọ̀ ni ọ́. Àrífín yìí máa pọ̀, wàláyé àrífín yìí pọ̀. Tí kì bá wá ṣe pàrífín pọ̀, kí wọ́n wọ Ìlọrin wá kọ́ ọmọ wa sọ̀rọ̀ sí Mùdírù. Tani bàbá rẹ? Já tiẹ̀ kọ́ bira wa, bàbá tó bí ọ sọmọ kí ó tó Mùdírù. Ẹ má sọ̀rọ̀ ṣe kàdámù ọ̀nà ẹ jìn. Bàbá tó bí ọ sọmọ kí ó Mùdírù. Tọ́ ọ bá ní bàbá tó bí ọmọ kí ó tó Mùdírù, àmọ́ àlàfàtú bàbá rẹ kó jáde, jẹ́ ká yé rí. Àwọn tí bàbá rẹ kọ ní tíra kó jáde, jẹ́ ká yé rí. Ẹ̀yin ọmọ àrán kí ìran jákujàku yìí, ẹ̀yin ẹlẹ́rìí burúkú tẹ̀ mọ́ọ́rẹ́ yìí, ẹ̀ mọ́ọ́rẹ́, wàláyé ẹ̀ mọ́ọ́rẹ́, ẹ̀ mọ́ọ́rẹ́.
Kàkà tẹ́ fi fi oore, tẹ́ fi san oore, ibi lẹ́ fi san. Kí ni problem yín pẹ̀lú mùdírù? Kí ni problem yín? So èyí tá a máa sọ kẹ́kẹ́ kẹ́kẹ́ wàlà yìí mọ́ lẹ́dínà jálàsì húnà mínà là yìí mọ́ fìzáwì yá ti kẹ́ni ṣe ìta ilmu fi dhalik. Ìmọ̀ ti tán bẹ́ẹ̀, alẹ́ rí yín ti burú. Wàláyé rí yín ti burú. Ẹ sì máa wo, no problem, kò ní sí ọ̀nà. Asẹsẹ jọ bẹ̀rẹ̀ ni, ẹ jẹ́ àmọ́ bá ń sọ bẹ́ẹ̀, àjọ bẹ̀rẹ̀ nu ká wá wo ta lẹni tẹ́sẹ̀ rẹ̀ wálẹ̀ jura wọn lọ. Ká wo ẹni tí tẹ́sẹ̀ rẹ̀ wálẹ̀ jura wọn lọ. Pòfẹ́sọ̀ kan ni, pòfẹ́sọ̀ eléri burúkú tí tọ́lọ́hùn níjó dáa fún, pòfẹ́sọ̀ tọ́lọ́hùn níjó dáa fún. Mùdírù ní ń bá wí wọn o, mùdírù ní ń bá wí wọn o, ó ní ń fẹ́ rí ejò mímọ̀ ọmú. Mùdírù ní ń bá wí. Ó lẹ́ni tó ṣe pé yóò jòkó láàyè, yóò jòkó láàyè kan, yóò máa wá pariwo pé òun ní mímọ̀, òun tó báyìí, òun ṣe báyìí. Ó ní ṣe báwọn kan ní ń náwó sáwọn Mọ̀lánà Sheikh Ubandoma. Ó ní kò síbi tí màá ń wọ̀, wọ́n kí wọn ni pé ahlan wa sahlan ya alim. Mùdírù wọn ò ní kí. Béèrè lọ́dọ̀ Ubandoma pé mùdírù àfà ni wọ́n àbí wọ́n ṣàfà. Béèrè lọ́dọ̀ Ubandoma pé mùdírù alimu ni wọ́n àbí wọ́n ṣe alimu. Gbogbo yín pátápátá ẹ̀kọ́ ẹ̀kọ́ lára mùdírù ni, ẹ̀kọ́ ẹ̀kọ́ lára mùdírù ni ní gbogbo yín pátápátá. Ṣé hatred yìí náà ló tó báyìí? Iná ní gbogbo àwọn ọmọ yín wíwìnwín, àwọn àtìfálùlẹ̀ ilmi tí gbogbo wọn náà fọ́n jáde tán láwọn fẹ́ máa mú ẹ̀rọ jáde níbi tàbírù Mudirul Markaz. Agaka wèrè kan Muhammadu Ọpẹ́yẹmí àbí kí ló pè rẹ̀ tá a sọ pọ́pẹ́ yọ dáadáa wo ló ṣẹlẹ̀ nínú ìgbésí ayé rẹ̀ tó lọ́pẹ́ yọ níwọ̀n tó sọkún káyìn ayé rẹ̀ yìí Muhammadu èmi lọ ń bú ìwọ tó yẹ pé ẹkún lọ́ọ́ fi gbẹ̀yìn ayé rẹ̀. Ẹ alihamdulilayi, ó tiẹ̀ dá báwọn. Ọ rí i pé ńgbà tí wọn náà kókọ rẹ Muhammed lọ pé láàrin ọ̀ ṣe Muhammadu Muhammed. Ọlọ́run Ọlọ́run ṣàánú. Ó lẹ́nu mi pọ̀ jù bàjẹ́, ẹnu mi pọ̀ bàjẹ́. Sọ ní dèdè yìí tí mo sọ fún yẹlmọ̀ yìí o, tí mo ní ó jẹ́ àjọṣe o, mo wí fún wọn náà kọ́rọ̀ mi bá má fi jẹ́nu. Só ti yé? Pè mí, kọ kọ́ńtàtì mi, fún mi ní tọ́píìkì. Só ti yé? Èmi náà fún ọ tọ́píìkì àjọsọ̀ lé rẹ̀. Só ti yé? Bil arabiyyatil. Só ti yé? So èmi ò sẹnu ẹnu tí mo níyẹn, màá sẹnu yẹn ń bẹ, ìwọ náà wàá sẹnu tiẹ̀ náà. Bí àárín ọ̀sẹ̀ mánu ìfẹ́ kí prógámù yìí gùn rárá. Gbogbo iye wa pátá tọ́lọ́run kádàrá pé àjọṣe prógámù àárọ̀ yìí. Ok, nọ́mbà mi 08030472856, nọ́mbà mi nù. Ṣé ti yé? Kọ́ wa tẹ́rí sí wa tẹ́rí sí káyọ̀ rẹ̀ lè bàjẹ́. So gbogbo iye wa pátápátá, ọ̀dẹ̀ ni ọ́. Ibrahim Abdulhafiz Ọláìdé, ọ̀dẹ̀ ni ọ́. Ọ́ní yẹlímọ̀ yẹn accept iye ṣé ọ̀ lè gbọ́rọ̀ rẹ̀ ni? Ṣé ọ̀dẹ̀ ni yín ni? Ṣé ọ̀ rí bí ṣe ń ta kókó ọ̀rọ̀ tí ń dọ́gbọ́n tú ni? Àní ń ta aláṣẹ bá ti ṣe, mo ṣàlàyé yìí bá ti ṣe.
Ẹni mo ṣàlàyé yìí, kìí ṣe pé wọ́n gbé mi wá sẹ́gbẹ́ kan, wọ́n gbóhùn wá sẹ́gbẹ́ kan. Àwọn ọ̀nà àrékèrèkè tẹ́ ẹ̀ máa lò, tẹ́ ẹ̀ máa fi da nǹkan rú, èyí ńkọ́? Ẹ ṣe tèmi lódidi wákàtí kan. Ó lè jẹ́jọ́ tí mo ṣe tèmi ni ó ṣe tiẹ̀, ó lè jẹ́jọ́ kejì, ó lè jẹ́jọ́ kẹta, òun náà ṣe tiẹ̀. Àdàwà so báàrin yẹn ṣe mánu mo ti mọ. Ọlọ́run kó sàlékún àánú rẹ̀ fún wa, kó wọlé àná Muhammad lọ́dọ̀ lọ. Gbogbo tá a fẹ́, Ọlọ́run kó ṣe fún wa, kó fi wá láyọ̀ balẹ̀. Gbogbo àwọn olólùfẹ́ tọ́lọ́run, tá nábì, tá nífẹ̀ẹ́ Ọlọ́run, tá nífẹ̀ẹ́ ànábì lára Maulana Mudirul Markaz, adamallahu hayatahu wa afiyatahu wa dawlatahu, tá nífẹ̀ẹ́ Ọlọ́run, tá nífẹ̀ẹ́ ànábì lára Markaz, tá nífẹ̀ẹ́ Ọlọ́run, tá nífẹ̀ẹ́ ànábì lára Maulana Sheikh Adam Abdullahi Al-Ilori rahimahullahu ta'ala. Gbogbo tí kálukú wa ń béèrè lórí láàánú, ọlọmọsà sì fẹ́ ní kọ̀ọ̀kan wa. Gbogbo tá ń béèrè lórí láàánú, ọlọmọsà dalẹ̀ wa lọ́wọ́. Àlùbáríkọ láàánú lọ́dọ̀ lọ. Gbogbo wàhálà wa tá a bá ṣe, Ọlọ́run ò ní jẹ́ ipa ọmọ aráyé kankan ká àti da wàhálà náà. Bí gbogbo wọn ṣe ń pètè, tí wọ́n ń pèrò, tí wọ́n ń kóra wọn jọ, tí wọ́n ń gbára wọn jọ láti yí pé àwọn fẹ́ ti wàhálà Mọ̀lánà Sheikh Adam ṣubú, àlùbáríkọlá ní Muhammad lọ́dọ̀ náà. Gbogbo wàhálà wa, gbogbo ìdààmú wa pátápátá, Ọlọ́run ò ní jẹ́ pa ọmọ aráyé kan kó ká àti tì í dànù. Àlùbáríkọlá ní Muhammad lọ́dọ̀. Gbogbo iye ẹ̀dá tí bá wọn ń ro wípé káwọn ti oore wa ṣubú, wọn ò máa ṣubú, wọn ò máa parẹ́, wọn ò máa tẹ̀rì, wọn ò sì ní gbérí mọ́. Àlùbáríkọlá ní Muhammad lọ́dọ̀ lọ́wọ́. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Allahumma salli wa sallim ala sayyidina Muhammadin qad daqat hilatuna adrikna ya Rasulallah. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyil karim sallallahu alayhi wa sallam.